Máa dúpẹ́ oore o. Ìwọ rówó o lọ sílé ìwé, olóòtí ìríṣẹ́, máa dúpẹ́. Sí gbogbo ẹgbẹ́ rẹ rólówó lọ ilé ìwé, máa dúpẹ́ o. Ìwọ rówó jẹun, olóòtí ìkọ́lé, à máa dúpẹ́ torí pé kì í ṣe gbogbo ẹgbẹ́ rẹ ló ń róúnjẹ jẹ, máa dúpẹ́ oore o. Ìwọ rówó ralẹ̀, olóòtí ìkọ́lé, máa dúpẹ́ oore torí pé kì í ṣe gbogbo ẹgbẹ́ rẹ ló ti rówó ralẹ̀. Ìwọ ti kọ́lé, o ní o ò tí ì rówó kùn tàbí o ò tí ì rówó ṣe finishing, máa dúpẹ́ oore torí pé kì í ṣe gbogbo ẹgbẹ́ rẹ ló rówó kọ́lé. Àwọn kan ń sunú kọ́tà, kódà ilé ọ̀tá ẹlòmíì ló ń sùn torí pé kò rọ́nà àbáyọ. Máa dúpẹ́ oore o torí pé tẹ́dá bá mọnú rẹ̀ yóò mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún tọ́pẹ́. Ní gbogbo condition tẹ́dá bá bára rẹ̀ láyé, ààyè ọpẹ́ máa ń yọ ni torí pé Ọlọ́run ní ṣe nǹkan kó má fààyè ọpẹ́ lẹ̀. Máa dúpẹ́.